Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo kẹ́yìn màmá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yẹ ni bí ẹni, èèyàn bí èèyàn káàkiri gbogbo àgbáyé, ní gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àtàǹfààní láti máa wo èmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, à ń pọ̀ ọ̀rọ̀ yìí lówè, ó máa ń láwé nù. À ń pe ọ̀rọ̀ yìí lówè, ó máa ní aró nínú. Ẹ wo fídíò tó ń lọ lójú screen mi yìí. Ẹ wo nǹkan tẹ́ ń wò lójú amúhùnmáwòrán mi yìí. Ẹ wo irinṣẹ́ burúkú tọ́wọn ará bí ṣẹ̀ṣẹ̀ kó wọlé. Ọmọ Yorùbá, ṣé bá ṣe máa lajú lẹ́ni kógun Fúlàní kó wa? Ta ló fẹ́ gba ìran Yorùbá lọ́wọ́ ogun Fúlàní? Ta ló fẹ́ gba ìran Yorùbá lọ́wọ́ ogun Boko Haram? Ẹ wò dáadáa nǹkan tí ẹ ń wò yìí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, máa fún fídíò yẹn ní volume. Ẹ gbọ́ nǹkan táwọn kidnapper yẹn sọ nínú fídíò yìí. Níbi 2 days ago, mo ṣe program kan, mo play fídíò kan bẹ́ẹ̀. Àwọn terrorist yẹn, wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀ gan-an, wọ́n ti pọ̀ jù nínú fídíò yẹn tí wọ́n ya wọ̀lú wá. Ẹ wá wo fídíò tẹ́ ń wò yìí. Àwọn tó máa lo àwọn mọ́tò tẹ́ ń wò yìí láti fi bá ọmọ Yorùbá jà, láti fi kógun ja Nàìjíríà àṣẹ o, láti fi kógun ja Nàìjíríà ṣe o, wàláì, wọ́n ti wà lù. Kì í ṣe pé wọ́n retí kó ṣẹ̀ṣẹ̀ dé, àwọn ti wọlé kí gbogbo ọkọ̀ yìí tó wọlé dé. Gbogbo ọkọ̀ tẹ́ ń wò yìí, nínú igbó lọ́ park wọn sí o, tí àwọn tó kó wọn wọlé dẹ̀ dúpẹ́, tó ń ṣe alihamdulilayi rọ̀bìlì alamin pé àwọn rí kó wọlé successful. Máa play, ẹ máa gbọ́, but ẹ jẹ́ wọ́n kọ́ sọ̀rọ̀ kí tó bá yé fún ní volume. Àwọn people yìí ṣe alihamdulilayi rọ̀bìlì alamin. Kí ni ìtumọ̀ alihamdulilayi? Adúpẹ́ fọlọ́run. Ìtumọ̀ alihamdulilayi mà nìyẹn. Adúpẹ́ fún Ọlọ́run fún àṣeyọrí iṣẹ́ àti ìrìn àjò tá a rìn láti lè rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ sún sẹ́gbẹ̀ẹ́ dáadáa báyìí, ẹ lè rí dáadáa. Láti lè rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò yìí, láti lè ṣe kíni, láti lè kó wọlé. Adúpẹ́ fún Ọlọ́run, alihamdulilayi. Ohun tó ń sọ bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, gbogbo ọmọ Yorùbá tàtà, àwọn tó máa lo àwọn irinṣẹ́ yìí, wọ́n ti wà nínú Nàìjíríà, wọ́n ti wà ńlẹ̀. Kò sí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá àwọn ọmọọṣẹ́ tó fẹ́ lò. Nigeria Army, ṣé wọ́n ní irú mọ́tò báyìí? Ṣebí tí wọ́n ṣe fídíò ẹ̀ fún wa nìyí. Ta ló mọ̀ bóyá times 10 eléyìí, bóyá ó ti wọlé sí Nàìjíríà? Ta ló mọ̀? Ẹ bá mi ṣí ètò yìí, because à ń sọ fáwọn èèyàn wa pé nǹkan tó wà ní ọjọ́ ọ̀la Nàìjíríà ò dáa. Wọn ò believe. Wọ́n ní wọ́n là ń pa wọ́n dágunlá. Ara ọjọ́ ọ̀la Nàìjíríà tí ò lè dáa, òun ni alihamdulilayi rọ́bìlì alamin tẹ̀ ń wò yìí. Máa fún ní volume, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń dúpẹ́ ní àwọn mùsùlùmí tí wọ́n sọ wípé àwọn dúpẹ́ fọlọ́run, wípé àwọn kó kìíní dé láyọ̀ àtàláfíà, ikọ́ ò kó wọn lẹ́sẹ̀. My question is that, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ojú òfurufú ló kó àwọn mọ́tò ìgbà ni àbórí omi? Ṣé bẹ́ẹ̀ ni Nàìjíríà ti wádà tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè kó wọlé? Ṣé bẹ́ẹ̀ ni Nàìjíríà ti dà? Àwọn kíní tó kó wọlé, kí ló fẹ́ fi ṣe? Àwọn nǹkan tó máa fi bá Tinubu jà fún 2027 election ló kó wọlé yìí. Bí wọ́n ṣe kó wọn wọlé ní ọdún náà lọ́hùn, nígbà tí wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ Goodluck, tí wọ́n wò pé Goodluck kò ní gbé ìjọba sílẹ̀ lẹ́rọ̀, ọmọ Yorùbá, tí wọ́n fi kó Boko Haram wọlé láti lè wá lò wọ́n fi gba ìjọba lọ́wọ́ Jonathan Goodluck, òun náà ni wọ́n tún ti kó àwọn ilé wọlé o. Wọ́n ti rí gbàgbàgbàgbà wípé Tinubu ò ní gbé ìjọba yẹn sílẹ̀ ní ẹ̀rọ ní 2027. Gbogbo àwọn people, àwọn amòòkùnṣèkà, wọ́n ti mọ̀ pé Tinubu ò ní gbé ìjọba sílẹ̀
Rabbil alamin. Ha ɓeyda ɗi ngarda fe. Alhamdulillah. Woygo e tati.
Ɗum ɗo kaaƴe na. Zulkarnain. Ndiyam maaɗa. Allahu akbar.
Ta tún lélẹ̀? Ah, just a minute, ẹ má bínú, ẹ má bínú fa. Ẹ̀hẹ́, ibo la gbadé náà? So ìta ń sọ lọ, àwọn people yìí, mo ti kọjá gbàgbéra mi ìmọ̀ bíi tí mo bá program dé mọ́. Ẹ má bínú, a ṣáà jẹun àtàjà. So àwọn people yìí, ta ló kó wọn wọlé? Ta ló fún wọn ní access láti wọlé? Bí wọ́n ṣe ṣe ní nígbà ayé Jonathan, òun ló tuntun ti délẹ̀ yìí, òun ló tuntun ti délẹ̀ yìí. Tọ̀tẹ̀ yìí, ṣe rí ètò ìdìbò 2027, bí a ṣe ń sọ wípé ìjọba 2023 tí wọ́n ṣe election, látìgbà tá a ti ń ṣe ìjọba nílùú Nàìjíríà, eléyìí ló yàtọ̀. Bẹ́ẹ̀ náà ni ti 2027 máa tún worst. Ti 2027, òun ló máa worst jù, ó máa worst, ó máa kọjá bẹ́ẹ̀. Ẹ lọ kọ sílẹ̀. Now, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí sójà yìí sọ kó tó di pẹ́ lómi máa pè mí. Ẹ jẹ́ jọ gbọ́ nǹkan tí sójà yìí sọ.
Us like this, but e be like say we are like we are similar to ants or something like that. It's not. I know some people will think that I don't want you guys to enter because
No, ìbẹ̀rẹ̀ kọ́ lélẹ̀ ọlá pé mo ti ń gbọ́ lọ tẹ́lẹ̀. Mo ń bọ̀ wá, mo fẹ́ ká gbọ́ láti ilẹ̀ bó ṣe sọ pé kẹ́ padà.
Us like this, but e be like say we. So good morning, gentlemen. Today I come with a little advice for those of you young guys that are looking for this Nigerian army and this armed forces military job. Make una no enter o.
Ẹ wò.
Make I tell you the truth. Because this country, when they kill us like this, but e be like say we are like we are similar to ants or something like that. It's not. I know some people will think that I don't want you guys to enter because maybe I'm enjoying it or something like that. There's nothing like enjoyment in the armed forces. Let me tell you the truth. There's nothing like enjoyment. It's just because you love your country. That's why you are doing this job. But it seems like the country did not care about. You understand? So it's better for you to go and look for capital and start your side business. We that have already enter, we that have already enter, you don't enter, you have to see the end of it. But my brother, this job is not easy. This is a small advice o. If you like, take it. If you don't like, don't take it.
Ṣe gbọ́ báyìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ṣé ẹ ti gbọ́ báyìí? Ó ní if you like, you take it; if you like, don't take it. Kí sójà tó lè bọ́ síta kó tó lè wá sọ eléyìí, ó wù àwọn láti dáàbò bo orílẹ̀-èdè wọn, láti protect ìlú wọn, ṣùgbọ́n àwọn olórí ńkọ́? Irinṣẹ́ tó yẹ kẹ́rí ló wà àwọn tó fẹ́ protect ìlú, ẹ máa bá lọ́wọ́ Boko Haram. Ẹ̀yin náà wọ àwọn mọ́tò yẹn bó ṣe pọ̀ tó. Kì í ṣe 20 million lọ́rẹ́ yọ kan o, kì í ṣe 50 million lọ́rẹ́ yọ kan o. Ṣe mọye millions tí wọ́n fi ra gbogbo mọ́tò tẹ̀ ń wò nínú igbó yìí? Wọ́n dẹ̀ park gbogbo ẹ̀ sínú igbó, wọ́n park gbogbo ẹ̀ sí inú igbó, wọ́n dẹ̀ ti paint ẹ̀ ní sójà mọ́tò. Ẹni tó bá rélé ìsìn á ní mọ́tò sójà ni. Ẹ̀yin tẹ̀ tí wọ́n mọ̀ bóyá orúkọ sójà Nàìjíríà ni wọ́n fi rà wọlé, àbí kì í ṣe kọ́ lọ mọ́tò náà sójà Nàìjíríà lẹ́wọ̀ yìí, bóyá orúkọ Nàìjíríà sójà ni wọ́n fi rà tí wọ́n fi gbé wọlé sí Nàìjíríà. Àwọn weapons burúkú tí wọ́n lò yìí, ibo ni wọ́n ti rà á? Ta ló kó fún wọn? Ọmọ Yorùbá, ẹ má sùn, ewu ń bẹ lóko ló ń gẹ̀. Ohun tó wà níwájú ọjọ́ ọ̀la Nàìjíríà kò dáa, kò dáa. Eléyìí àpé alóhùn ríran báyìí, eléyìí pé alóhùn ríran báyìí. Ẹni tí mo ṣẹnu mi ní gbálágún, ṣé a mọ̀ ṣe pé wọ́n fi wọn Nàìjíríà hàn mí ni? Wọ́n fi hàn mí. Àdúrà tí bá lè gbà kọ̀rọ̀ yàrá mi ni màá gbà, nítorí pé kí ni bólúwẹ̀ bọ́ síta, bólúwẹ̀ sunkún látẹ̀ní ìdọ́là. Àwọn tó máa bú mi kọjá ti 2021, wọ́n máa bú mi.
Tó sì jẹ́ pé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Fìrífìrí ẹ̀ láti rí. Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fi ìmọ̀ ṣe ọ̀kan, ká gba ìran wa lóko ẹrú. Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣe kan, ká gba ìran wa lóko ẹrú kó tó pẹ́ jù. Ohun tó wà lókè ó sì taṣọ gbẹ. Ṣe ní 2027 tó ń bọ̀ yìí tí mo rọra ń sọ, tí àwọn tó kù mi ń sọ, tí gbogbo wa ń sọ yìí, tó bá dé, tó bá dé bá wa nínú wọn Nàìjíríà tó, Ọlọ́run á gbàkóso. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí pé kò gùn, mo kàn mọ́mọ́ gbé fídíò yìí, mo sáré gbé wá nìkẹ́ wá bá mi share káwọn èèyàn lè mọ̀ pé yes, àṣekù bí wọ́n ṣe gba ìjọba lọ́wọ́ Jonathan Goodluck, òun ló wá fẹ́ parí ẹ̀, ló fẹ́ ṣe finish ẹ̀ sí, ló máa fi gbàjọba ní 2027 lọ́wọ́ Tinubu. Irinṣẹ́ tó máa lò lọ́ ti kó dé. Ojú òní tiwa, agara ò ní dá wa. Ta ló mọ̀ bóyá gbogbo ìgbèríko, gbogbo inú igbó, inú igbó, inú igbó, inú igbó ní gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó àwọn kìnìún sí? Ta ló mọ̀? Mi ò mọ̀, ẹ̀yin ò mọ̀. Èyí tá kọ̀ rí là ń sọ o. Ojú òní tiwa. Ẹ wá ra aṣọ, ẹ wá rajà. Ọ̀sẹ̀ tuntun la wà yìí. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fèmí àti yín lágbára Ọlọ́run. Ire, owó, ọmọ, àlàáfíà àti ẹ̀mí gígùn á jẹ́ ti gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ pè mí o, ẹ pè mí o. Tí ó bá dá mi lójú, mi ò ní máa fi ìdùnnú àtayọ̀ máa fi wá polówó ọjà fún yín. Ẹ mo mọ tó cost mi láti build orúkọ mi, ní jẹ́ kó orúkọ yẹn bàjẹ́. That is why mi máa ń try àti avoid wàhálà. Nǹkan tó bá lè borúkọ mi jẹ́, mi ò ní ṣe. So fún àǹfààní èyí tẹ́ bá wà, àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún ìṣẹ́gun ni, aṣínà ni, àmúbọ́ ni, ẹ kéèyàn máa lé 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 kọ́wé èèyàn máa bá àbí ìkórìíra, ìjákulẹ̀, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn nǹkan tẹ́ máa lò wà available. Kò sí lọ kábọ̀ mẹ́ ṣáwọn pẹ́ẹ̀fù ní lọ́lọ́kan ìjọ̀kan. Ṣé big size, medium size, small size ni, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yẹ́ ti pè mí sórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Ìwọ tó bá jíyàn tó yẹ pé o ti lóṣẹ́ lóṣẹ́, iṣẹ́ ò dáhùn lára ẹ̀, kàn sí mi kó wá try ẹ̀ wò. Èmi ní iṣẹ́ kan tí màá fún ẹ tí wàá lò pẹ̀lú orúkọ tó ju orúkọ lọ, wípé ní orúkọ Jésù ní kí gbogbo ekún kó wólẹ̀. Wàá bá mi lo iṣẹ́ yẹn. Tó bá wá lò tán, wàá máa lo iṣẹ́ tó bá fẹ́ lò. Bóyá iṣẹ́ máa dáhùn lára àbí kò ní ṣe dáhùn, wàá wá sọ fún mi. Ó ṣúọ̀, iṣẹ́ máa dáhùn lára ẹ ní orúkọ Jésù. Iṣẹ́ máa ṣiṣẹ́ lára ẹlòmíì tí wí ọṣẹ àánú, kò ṣiṣẹ́. Ẹlòmíì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gun, kò ṣiṣẹ́. Nǹkan kan ló fà, àṣírí ńlá ni. Èmi á wá fún ẹ ní iṣẹ́ kékeré kan kó lọ lò, kó kọ́kọ́ fi ṣe kíni, kó fi ba àṣírí yẹn jẹ́, ẹ kó fi tú àṣírí yẹn. Tó bá wà lò tán, kó wá bẹ̀rẹ̀ sí ní lẹ́ni iṣẹ́ tó bá fẹ́ lò, ìbàjẹ́ tàbí ìbàjẹ́ tí ṣẹ́gun, ìbàjẹ́ tí ojú rere, ìbàjẹ́ tí ìbùkún, ẹni iṣẹ́ tó bá fẹ́ lò, kó wá bẹ̀rẹ̀ sí ní lọ máa lò, kó wá wo títóbi ìyanu Ọlọ́run. Ọlọ́run ní Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́, ó fún wa lẹ́bùn. Àwa la mọ́ lò lógun ayé ṣe é ṣe kíni ló ṣe fi wá dára tó wù. Ẹlòmíì, ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ sí ló ṣẹlẹ̀ sí. Ipò tí ò yẹ kẹlòmíì wà ló wà. Ẹlòmíì dẹ̀ fi àìmọ̀kànmọ̀kàn, àìkàkọ́kún, ó dẹ̀ fi fàyè gba Sátánì, ó dẹ̀ wọlé sí lára, ó dẹ̀ sọ rẹ̀ dọ́ba sínú ayé ẹ̀. Ní ilẹ̀ ayé ta wà yìí, kò ṣe dúró wò, ó máa jára ẹ̀. Ṣẹ́rí Sátánì àtúwá máa ṣe ní ìṣe tó jẹ́ wípé wàá rí ohun tó máa wọ̀ ẹ́ sàn báyìí, wàá kórìíra ẹ̀. Ohun tó máa jẹ́ kí àdúrà ẹ gbà, kí ogun tó ń jà ẹ yẹ kó ṣẹ́, Sátánì àti rí pé yes, ó ti dé ìkóríta yẹn, ó ti rí solution. Ṣé wá rí solution yẹn, á wá lọ sọ́dọ̀ ohun ìríra fún ẹ, wàá wá kórìíra kìíní yẹn, àbí kó máa bá kìíní yẹn jà, tó yẹ kó wọn kọ́ máa pẹ́, kí ló tẹ̀lé ṣe mí tí mo kàn ń jà sí kìíní? Kí ló dé tí mo kàn wáyé tí kìíní báyìí? Kí ló dé tí mi ò gbà ti kìíní ìgbọ́ báyìí? Kí ló dé tí mo kórìíra kìíní báyìí? Kì í ṣe lásán, kò ń ṣe lásán. Solution ráyè ló kórìíra yẹn. Solution ẹlòmíràn ni ewo gbogbo wọn ṣe máa sọ nìyẹn. O ti ra irọ́ títí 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 tí àsìkò tó máa ra òtítọ́, kò ní sẹ́ni tó máa sọ fún ẹ. Ìwọ fúnra rẹ ni wàá sọ fúnra ẹ, tí ò bá ti gba Sátánì láàyè, torí Sátánì á máa jẹ́ kó yẹ pé gbogbo ẹ̀ irọ́ ni. Ìwọ náà wá dúró lórí ẹ̀ wípé mo ti lo àwọn oríṣiríṣi, irọ́ ni gbogbo ẹ̀, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́.
Ṣùgbọ́n tí o bá ṣe kí ni, tó bá jáde gbà pé màá tiẹ̀ gbìyànjú ẹ̀ wò, ó ṣe rọ́ kò ṣe rọ́, màá try ẹ̀ wò, ó bá bọ́ lọ́wọ́ ogun náà, ojú ọba ti èṣù kó tó bẹ̀rẹ̀ lílo ẹ̀gbọ́n ní Sátánì àti jápa pé wá má kó bá mi, ó ti fẹ́ fún òun léèwọ̀ jẹ́, ó máa jápa kó tó bẹ́ẹ̀. Ah, orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù. Ọ ẹ̀yin bàbá, ẹ wo bí wọ́n ní ìdánwò ló bí yọkẹrẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ̀ kan spiritual items, ẹ jẹ́ kí n gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ fẹ́ ra wig, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra jewelries, gbogbo ẹ̀ lóríṣiríṣi lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa ṣó wà available. Ẹ pè mí, ẹ bá mi share ètò, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ojú òní tẹnikẹ́ni nínú wa láṣẹ Èdùmàrè, àjọrò àánú gbà, iye gbogbo á tó wa lọ́wọ́. Ẹ ṣeun, ó dàbọ̀.